Àgbàlagbà, ojú òní ti wà ní ṣàṣetì láṣẹ Elédùmarè. A fẹ́ mú oògùn asthma, oògùn tá a fi ń cure asthma. Ẹ wo ewé tí ẹ̀ ń wò lójú àwòrán yìí, òun la máa ń pè ní ewé rub. Ewé rub la máa ń pè é. Iṣẹ́ yìí rìn nínú ayé, mo fi gbá mọ̀lẹ̀ búra fún yín. Tá a bá rí ẹnikẹ́ni tó lè dán iṣẹ́ yìí wò, tó lè ṣe é, iṣẹ́ yìí ó rìn nínú ayé gan. Iṣẹ́ yìí ó lè gba ẹ̀mí èèyàn là tí ẹ bá lè ṣe é. Ẹ kàn fi ojú kékeré wò ó, ewé náà ní ewé rub la máa ń pè é. Ewé rub òun la máa ń pè é. Mo fi gbá mọ̀lẹ̀ búra fún yín. Ẹ rí bó ṣe pọ̀ ń bí, òun ni mo máa fi ń cure. Ẹ rí, ẹ rí bó ṣe pọ̀ ń bí. Site mi kan eléyìí, ẹ rí, ẹ rí. Ewé yìí la máa fi ń cure asthma. A máa fi ń cure asthma. Ewé rub la máa ń pè ẹ̀yin àgbàlagbà. Báwo la ṣe máa ń ṣe é? A kó ewé rub yìí, a kọ́kọ́ gbé òrí sílẹ̀ sínú kòkò tá a máa fi ń sè àgbo. A bá ti gbé òrí, ẹ jẹ́ kí òrí yẹn kó pọ̀, ẹ gbé sínú kòkò. Tẹ́ bá ti gbé sínú kòkò, ẹ wá wá ewé yìí, ẹ jẹ́ kó pọ̀. Ó yẹ da omi sí lórí. Ẹ bá ti da omi sí orí ẹ̀, tẹ́ bá ti dà á sí lórí, ẹ̀yin àgbàlagbà, ẹ gbé kaná, ẹ sè lágbo, ẹ jẹ́ kó jiná. Tó bá ti jiná, ẹ jẹ́ kó tutù. Kẹ́ máa bu kọ́ọ̀pù kan fún ẹni yẹn kó mu láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò ní pé ọ̀sẹ̀ 2 tí asthma yẹn máa fi lẹ̀. Kò ní pé ọ̀sẹ̀ 2 sí ọ̀sẹ̀, ká sọ pé ọ̀sẹ̀ kan, asthma yẹn máa fi lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọjọ́ àkọ́kọ́ tó bá mu, ó máa bì. Á bì àwọn kan, nǹkan tó bá wà nígbàyà á wà ní kíní, á kọ́kọ́ bì ná. Ẹ̀yin àgbàlagbà, ẹ dọ́ṣẹ́ yìí wò. Orúkọ mi ò yí padà. Ewé olópin ẹni mò yóò mọ̀ yìí. Oògùn asthma confam ni. Kò tí mo fi ń jẹun leléyìí ni mo yọ̀ǹda yìí tinútinú tọkàntọkàn. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lóògùn. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi dọ́ṣẹ́ yìí wò, ẹ bá mi dán wò, ẹ bá mi dán wò, kẹ́ wá fún lé lábọ̀. Nọ́mbà mi leléyìí fún àwọn tó fẹ́ pè mí: 08 080 081 081 0473 4120. Ẹ̀yin àgbàlagbà, nọ́mbà mi kejì leléyìí: 091 23 64 31 52. Kò ní bàjẹ́. Orúkọ mi ò yí padà. Ìwé òlópin ẹni mò yóò mọ̀ yìí.